Al-i'tikaf súnnà nabi ni sallallahu alaihi wasallam. Kìí ṣe dandan, kìí ṣe kíní, kìí ṣe dandan, àmọ́ dá inú tá nabi máa ṣe tá nabi fi kú láyé ni sallallahu alaihi wasallam. Kọ́dá ńgbàtà nẹ́bí ò tún sí mọ́, àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó ànẹ́bà Muhammad sallallahu alaihi wasallam, wọ́n láwọn náà tún ṣe kíní, wọ́n láwọn náà tún ṣe i'tikafu lẹ́yìn ànẹ́bí sallallahu alaihi wasallam. Eléyìí ni àkọ́kọ́ tákọ̀ wí ni pé àsọ́kùnrin lè ṣe i'tikafu, obìnrin náà sì lè ṣe i'tikafu. Àmọ́ bí wọ́n bá ṣe i'tikafu, pàtàkì jùlọ ẹ̀yin obìnrin, i'tikafu á ní kìí ṣe dandan, àbí àlékún ládá ni. Èyàn gbọ́dọ̀ mọ́ fọwọ́ fa haramu lẹ́sẹ̀ torí pọ́fẹ́ yan náfílà. Ara haramu Ọlọ́run ni kóbìnrin ó síbi tí ó yẹ kí ó sílẹ̀. Ẹ̀rí kí wọ́n wá lọ́n wà ní ìtìkáàbù pé a fẹ́ fọ́sọ́ ní wà ró sọ mọ́ gbáyà pé aṣọ wá dọ̀tí a fẹ́ fọ́ ní gbangba mọ́sálásí. Kíyàn ọkọ̀ rí lé o, kọmọ́ àgbẹ́sẹ̀ ò, torí ẹ̀ṣẹ̀ ńlá lè yíwọn o. Ẹ̀dàkùn. Nínú ẹ̀ náà ni pé bíyàn ọba ṣe ìtìkáàfù, mọ́sálásí tí wọ́n bá ti ní kí Jímọ̀, kíyàn má ṣe ìtìkáàfù ń bẹ́, torí pé ìtìkáàfù jọ 10 Jímọ̀ wọnú ẹ̀, àbí? Ìtumọ̀ ìtìkáàfù sì ní bọ́ bá ti níjọ́ mẹ́wẹ̀ẹ́wá ìlọ́fẹ́ fi ṣe ò ní jáde àfi tó bá jẹ́ dandan láti jáde. Àmọ́ wọ́n náà tó ti mọ̀ pé ó kí Jímọ̀, ó ti mọ̀ láti ilẹ̀ pé ọ jáde, wọn làwọn àfáàfi ní bọ́bá ṣe ìtìkáàfù rẹ̀ lọ sí ní mọ́sálásí tí wọ́n ti ń kí jùmọ́, ọ láǹfààní àti kí Jímọ̀ rẹ̀, ó sì wà nínú ìtìkáàfù rẹ̀. Nínú tó yẹ ká sọ ń pọ̀rọ̀ ìtìkáàfù ni pé ìtìkáàfù tó pé jù bá nẹ́bì tí máa ṣe sallallahu alaihi wasallam, òun ni jọ́ 10 àbíjọ́ 9. Ìyẹn ni pé ọjọ́ 10 tó kányìn àbọ́jọ́ 9 tí ọkányìn, èyíkéyìí tọ́lọ́mbá ní kó wáyé ń bẹ́, ìmà àwẹ́ pọ́gbọ̀n àbódí kan. Bíyàn ọ̀bá wá láyé àti sọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá àbọ́jọ́ mẹ́sẹ̀ẹ̀sán, ayé ń bẹ iye tó bá lágbára. Ìtìkáàfù ọjọ́ kan, ìjọ 2, ìjọ 3, 4, gbogbo ìtẹ̀yàn bá ní agbára ń bẹ. Ẹnu àníyàn yíò nìkan náà lọ dá. Ọlọ́mọ fẹ́ ṣe ìtìkáàfù ọ̀sán kan òru kan, mo fẹ́ ṣe ìtìkáàfù ọjọ́ 2, ìjọ 3. Bẹ́yàn bá ṣe jọ́ 2 tó jáde tó tún padà ráyè káàwẹ̀ ó tó tán, ó tún tún àníyàn mí gbé. Àmọ́ ẹmẹ́jà sọ di bírú ṣẹ̀tọ́ ni ò ní fẹ́ kí ládá ó délẹ̀. Àwọn nǹkan kan bẹ tí a observe nísìn pé mẹ́yàn bá ti mọ̀ pé òun ní mítínì níbi iṣẹ́, pé àwa jáde ní ìtìkáfù àlọ mítínì, àtúndarí, àtún lọ bọ́ọ̀dù, àtún lọ ẹnu èyí tó bá láyé. Ìtìkáfù nídìí kéèyàn wà mọ́sálásí kọ́ pẹ́ tí ń jẹ́ ìtìkáfù nù. Ọwọ́ ìpéjọ́ kan náà ní ìṣẹ́jọ́ kan òun kó pé. Ma lọ mítínì, ma lọ bọ́ọ̀dù, ìjọ́ tó bá tún ráyé, ó tún wá gbé àníyàn míì. Mọ̀rọ̀póyé. Kọ́dà àwọn àlùfáà léyàn lè ṣe ìtìkáfù àbọ̀ ọjọ́. Ìyẹn ni pé yẹn lè dà ní ìtìkáfù ọ̀sán lásán, àbí kọ́dà ní ìtìkáfù òru lásán. Àǹfààní yìí ń bẹ fẹ́ni tí kò gba líìfù ń bí iṣẹ́. Ara ń tọ́ yẹ kí Mùsùlùmí ọmọ pláàni nú o, èyí ṣe tó pláàni líìfù rẹ sínú àwẹ̀. Ọba àpọ̀ fẹ́ sin lọ́hun pé ẹbẹ́ mi fi líìfù tèmi sí inú àwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Èyí tí wọ́n fi máa fi líìfù rẹ ro pé ńgbà tá ṣe ìyàwó àbí ìgbà tí wọ́n ó ṣe kíní, àwọn ó ti wò pé á ìgbà tí ń sin lọ́hun ẹ̀bá ń fi líìfù mi síbẹ̀. Ẹn tí ọba wá ṣe bẹ́ẹ̀, mọ́ ṣe ń tọ́lọ́run ọ̀bẹ̀ ọ́ torí pé ọ̀fẹ́ ṣe ìtìkáfù. Kíyàn wá pé kẹ́nìkan máa bá òun sáyìn bí iṣẹ́ pé òun wà ní ìtìkáfù, Ọlọ́run ọ̀ràn onírò ìtìkáfù bẹ́ẹ̀ o. Àmọ́ rọrùn, o lè máa ṣe ìtìkáfù alẹ́ òru. Bọ́bá ti di pé mọ́gíríbì ń bọ̀ báyìí, ọwọ́ ìtìkáfù rẹ̀. Bí wọ́n bá sì ti kásù bá tán, ọjáde ọlọ́mọ́ra bí iṣẹ́ rẹ̀. Àjẹ́pọ̀ ṣe ìtìkáfù kẹni òru nù, ó ṣe ti ọ̀sán, gbogbo ẹ̀ náà ló ní ládá. Àmọ́ bí wọ́n bá ṣe méjèèjì àtòsó àtòrò àtọ̀sán, òun ló pé jù. Bọ́bá tí ẹ̀wà ṣe jọ́ mẹ́wẹ̀ẹ̀wá àbíjọ́ mẹ́sẹ̀ẹ̀sán bá Nábì tí máa ṣe sallallahu alaihi wasallam, èyí ò ní ọdájú. Tọ́, Àti yanjú yíò ń jò ní pé àwọn kan ní bí wọ́n bá ṣe ìtìkáàfù kọ́kọ́ rí Mákà àbíkọ́ lọ Madina àbíkọ́ lọ Jerusalem, bẹ́yàn bá lówó tó sì rí visa gbà kọ́ lọ. Ọ̀dà ìtìkáàfù tó pé jù òun níbẹ̀, torí pé àwọn obìnrin tó fà náà ni pé kẹsọ̀rọ̀ ìtìkáàfù nìkan, ìrun láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìṣẹ́gbẹ́ gbogbo òun. Mọ́sálásí láti tí ṣe ìtìkáàfù láti máa kírun. Àmọ́ bí ò ti jẹ́ pé ní èèyàn ní máa lé àwọn èèyàn pé èsì tẹ́ ń kírun láwọn mọ́sálásí yòókù, má lẹ́ nìkan pé ń ṣe ìtìkáàfù ní mọ́sálásí mi ò. Kò rí bẹ́ẹ̀ látàyé annabi sallallahu, látàyé àwọn sọ̀hábí annabi. Kọ́dàdò ní lódodo arínú àwọn alfáà táwọn rí tí wọ́n gbọ́ yé bẹ́ẹ̀. Àmẹ́yìn nìkan lẹ́yìn kan gbọ́ ní kìí kọsẹsẹ sẹ́lẹ̀. Arínú àwọn àfáà tó ní inú mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí mọ́sálásí kan náà ní kíyàn ó ti máa ṣe ìtìkáwù. Kọ́ọ̀lù Sa'id ibn al-Musayyib. Sa'id ibn al-Musayyib mọ́sálásí annabi nìkan torí pé bẹ́ẹ̀ l'Ànábì tí máa ṣe ìtìkáwù. Kọ́lá bí ẹ̀bá lóun fẹ́ lọ Mákà yóò ní ọmọ lọ. Ìjìhádù tí ẹnu. Gbogbo àwọn àfáà tó náà bá lógbà wọn fara máa. Àrínú wọn alimamu Àtọ́, alimamu Àtọ́ ní masalasi Maka àti Madina nìkan, kọ́dọ̀ wọn ò fi Jerusalem kún. Ìjìhádù tí ẹnu. Àmọ́ jùmúhù, the vast majority àwọn àfáà látàyé àwọn sọ̀hábé dòní tí ń sọ̀rọ̀ yìí, in tí wọ́n wà lórí rẹ̀ ni pé al-i'tikafu fil masajidi kulliha. Kọ́dà nínú wọn ni alimamu Bukhari, lọ́wọ́ Sahih Bukhari. Imamu Bukhari ń gbò débi bábù al-i'tikaf, ó ní bábù al-i'tikafi fil ashri al-awakhiri wal-i'tikafi fil masajidi kulliha. Qala Allahu azza wa jal, wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ẹ̀rí Imamu Bukhari nù o. Olúwa ní wa antum aakifuna fil masajid. Wọn ni mọ̀lẹ́nìkan tí ọba máa dàmú làákàyí pé bàbá Albani wí pé ó ṣeun. Bàbá Albani wí, Imamu Bukhari náà wí. Bàbá pé káwọn ló sún wọn àdífì pẹ̀lú bàbá Albani gan gbà páwọn ò tó Imam Bukhari. Kíyàn àwọn àfáà yóò múlé tó bẹ̀yìn ti múlé yìí. Táwọn kan wá máa dá tí ó dàrú á máa dàrú wọn láwọn kan wá lọ ju ẹrù àwọn èèyàn ta pé bídí alẹ́ sí. Ọ̀rọ̀kọ̀rọ̀ ni o. Ẹwí fún ẹni látàrí ànẹ́bí. Precisely àwọn àfáà máa kó ti pé nínú àwọn sọ̀hábí ànẹ́bí sọ̀sọ́lọ̀m, sọ̀hábí kan àbí méjì náà ni ó wí pé masalasi mẹ́ta, òun ni Hudhaifa, Hudhaifa bin al-Yaman. Hudhaifa wí fún ta ni? Ó wí fún Ibn Mas'ud. Ibn Mas'ud gan kò farama nínú hadithi náà. Wọ́n wá ní fatiwa Aliyu bin Abi Talibi, fatiwa ìyá ńlá wa Aisha, fatiwa Abdullah bin Abbas. Àwọn àgbà sọ̀hábí ànẹ́bì nù. Òun ni pé al-i'tikafu fil masajidi kulliha. Torí náà ọjọ́ ti lọ ní kọ́dà atharu Hudhaifa yìí ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ọ̀pọ̀ nínú àwọn àfáà ní thabata mawqufa, thabata mawqufan ala Hudhaifa. Raf'uhu ila nabi sallallahu alaihi wasallam mutakallamun fi. Àrínú àwọn àfáà, alimamu Tahawi fi Mushkil al-Athar, alimamu Tahawi ní bal huwa atharun mansukh. A ń sọ gbogbo eléyìí pé kẹ́nìkan mọ́ a jẹ́ one way traffic tí ó wà mọ́ dàmú àwọn èèyàn. Bàbá Albani kọ́kọ́ wí o, rahimahullahu ta'ala. Imam Bukhari wí sáájú Bàbá Albani. Bàbá ní Hudhaifa wí, Ibn Mas'ud ní orí bẹ́ẹ̀. Ìyá ńlá wa Aisha ní orí bẹ́ẹ̀. Ibn Abbas, Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Torí pa àwọn rẹ̀ rí al-Qur'ani. Wọ́n ní Kùránì ní wa antum aakifuna fil masajid. Torí náà, ẹni Ọlọ́run bá yọ̀ǹda fún tó bá lè lọ Mákà, àwa náà ń wí pé ìtìkáfù Mákà ló pé jù, ìtìkáfù Madina ló tún tẹ̀lé, lẹ́yìn rẹ̀ lọ́kàn ìtìkáfù. Gẹ́gẹ́ bí òun náà ti rí, kò í ṣe kankan, kìí ṣe kàyéfì kan, bí ọ̀rọ̀ ọ̀run náà ti rí nù. Àmọ́ bó jẹ́ pé èèyàn lè kírun ní mọ́sálásí míì náà, ò lè ṣe ìtìkáfù ní Masalasi jẹ́ pé bí wọ́n ti ń kí jàmá tí wọ́n sì ń kí jùmọ̀ ń bẹ́. Torí pé yàn gbọ́dọ̀ torí ìtìkáfù kọ mọ́ lọ Jímọ̀ o, nígbàtí èsì khaliwa. Torí náà eléyìí ni mo fẹ́ ṣàlàyé ń pọ̀. Inú tún tún máa fa controversy táwọn èèyàn tún máa jà sí ni pé ńgbò là bẹ̀rẹ̀, ńgbò là jáde. Pé ṣe lálẹ́ 20 ni àbí láàárọ̀ 21. Èyí tó tẹ̀wọ̀n jù ní ọ̀rọ̀ àwọn onímọ̀ ni pé nírọ̀lẹ́ 20 là máa wọ ìtìkáfù tàbá fẹ́ kó pé gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá àbọ́jọ́ mẹ́sẹ̀ẹ̀sán. Torí pé in tí ń bẹ̀ẹ́nà hadithi ni pé annabi máa ṣe ìtìkáfù al'ashiri al'awakhir, gbogbo àwọn ọjọ́ tí mẹ́wẹ̀ẹ̀wá tí a sì mọ̀ póòrù máa sáájú ọ̀sán nínú ṣẹ̀ríà. Torí náà bẹ́yàn bá ṣe ìtìkáfù ọ̀la Jímọ̀ nísìn, yọ bẹ̀rẹ̀ láti magribi òní ni. Bí ọ bá se tọ̀tún la magribi ọ̀la gbọ́dọ̀ ti bọ́ ní masalasi. Àwọn alfáà wá aládìífì táwọn míì gbọ́ tí wọ́n fi pé àárọ̀ ni ó tó wá, àlàyé ló nídì. Àdífì ya ńlá wa Aisha radiyallahu anha. Aisha ni kana nabiyyu sallallahu alaihi wasallam idha salla subha dakhala mu'takafa. Bá nẹ́bí bá fẹ́ ṣe ìtìkáfò, bọ́ bá kásù bá àtán yọ́ wà wọ́bó, yọ́ wọ́bó, kìí ṣe masalasi, yọ́ wọ mu'takafa wú. Torí ara súnnà táwọ̀ mọ̀mọ́ ló nínú súnnà ní kíyàn ó kìrìẹ́tì àyè fún rẹ̀ pé àyè tèmi ní kọ́dàkọ́ tasọ̀. Bá nẹ́bí ti máa ṣe nù. Bá nẹ́bí bá fẹ́ ṣe ìtìkáfù, wọ́n ó ṣe kíni? Wọ́n bá ta bí kúbà àbí bí aṣọ àbí tẹ́ntì pé àyè tí ẹ̀ ní. Ìyá ńlá wa Aisha nígbà nẹ́bí bá ti kásù bá àtán o níjọ́ 21 o, yọ́ wá wọ́bó, yọ́ wọnú mọ̀ takáfà rẹ̀. Àmẹ́yìn wọn ò tó mọ̀ pé kò ti sí ní masalasi kalẹ̀. Torí náà èyí tó tẹ́wọ̀n jù tó púpọ̀ náà àwọn alfáà wí òun náà ni pé mẹ́yàn bá ṣe ìtìkáfù òru sáájú ọ̀sán, ọgbọ̀dọ̀ ti wọ masalasi kó tó di kíni, kó tó di pé wọ́n pe magribi ìjọtọ̀ bá fẹ́ bẹ̀rẹ̀. Ńgbò là máa jáde? Àwọn mínà wọ́n máa fóònù, wọ́n máa jà sí pé sẹ́yìn ó dò yóò kìí dì ní àbí ọ lọ lé lálẹ́ wọ́n bá ti láwọn rósù. Kò sí ìtò ṣe tí ọ̀rọ̀ o, kò tó ìtò ṣe tí kíní tí ọ̀rọ̀. Èyí tó pé jù bí Imamu Maliki ti wí rahimahullah, Imamu Maliki ní bẹ́ẹ̀ lòun bá ahlul fadli, àwọn ọlọ́lá, àwọn tí wọ́n bá pèyàn lọ́lọ́lá, àwọn onímọ̀nù o lọ́dọ̀ àwọn àfá ahlul fadli. Ẹ̀kan rẹ̀ máa pé wọ́n ní Imam Maliki ní bóhun ti bá ahlul fadli Madina àwọn pàtàkì nọ́mà. Bí wọ́n bá lọ ẹ̀ẹ́tì káfú, kọ́dà bí wọ́n bá ní wọ́n rósù, mọ́sálásí náà ni wọ́n sùn, àti bẹ̀ wọ́n ó ti gbà lọ ẹ̀ìdì ni wọ́n wà gbà wá sí ilé wọn. Àmọ́bẹ̀yàn bá ní á òun lọ yẹjú nǹkan lé tóun, òun padà wá ìdì ní kọ̀ láìfí o. Torí pé ìtí òrújú ni pé ìjọ mélòó wọn là nẹ́bí ma fi ṣe ẹ́tì káfù? Al-ashrul awakhiru, àwọn ọjọ́ mẹ́wàá gbẹ̀yìn nínú oṣù wo? Bí wọ́n bá ti láwọn róṣù, oṣù wo wọ́n rí? Ramadano sí ń tamọ́ ẹ̀tìkáfù Ramadano sí lápé, kìí ṣe ẹ̀tìkáfù Shawwal. Àmọ́ Imam Maliki fi rìnlẹ̀ bẹ́ẹ̀ pé n tó ń bá táwọn alfáà máa ṣe lóòtọ́ ni pé kọ́dà wọn ó tún jókòó mọ́sálásí, wọn ó sùn, wọ́n wà gbàbẹ̀ lọ ìdí. Ní a bá wá darí ìdí wọ́n tó máa lọlé. Bàbá rẹ̀ tó lè ṣẹbẹ́ ọ̀dà púpọ̀. Ẹni wọ́n bá sì ní tèmi ọ̀gbàbẹ́ ọ̀nà méjìnà yìí lọlé, àbí mo fẹ́ lọ yẹnjú jáká kọ̀ láìfí. Bí wọ́n bá ti láwọn rósù lálẹ́ ìjọ tó kàn inú Ramadana ti lọ́nu, Ṣàwálì lókù. Eléyìí náà ni jùmùhúrù àwọn àfáàwí. Ẹlòmí lè wá pé òun ká bẹ́ẹ̀ ni. Alimamu Sahnun wa alimamu Ibn al-Majishun ní àwọn àgbàfà Malikiya ni wọ́n. Àwọn nìkan làwọn ṣe ìṣtìyàdù pé Sahnun, alimamu Sahnun àti Ibn al-Majishun ní bíyàn bá jáde kúò ní masalasi lálẹ́ ẹjọ́ tí àwẹ̀ parí tí ó sùn di kọlọ ìdí, àádà ìtìkáfà yóò tún ìtìkáfù ń se.
Alimam Ibn Abdulbar, inú àwọn àgbàfà Maliki náà ni. Òun lọ́wọ́ kọ́mẹ́ntì sísàlẹ̀ ọ̀rọ̀ Sahnun àti Ibn al-Majishun pé lam yakul bihi ahadun minal ulama, ẹnìkan sọrú ẹ̀rí inú àwọn àfá, bẹ̀rẹ̀ látorí mọ́ Maliki tó já àfá gbogbo àwọn. Kọ́dà nínú mẹ́dẹ́ àbí Maliki àwọn ìná lẹ́yìn àméjèèjì yóò lam yakul bihi ahadun ghayruhuma, ẹnìkan sọrú ẹ̀rí o. In fi hàn pé kèèsè tó wọ́ mọ́ o, pẹ̀yàn lẹ́yìn lẹ́lòmí ọkà ní ọwà wọ́ mọ́ pé kí lórí tẹ́ ń jáde. Àmọ́ bẹ́yàn bá dúó gẹ́gẹ́ bí mọ́ Maliki ti wí ọ̀dà kọlọ̀nkọ́ mọ́sá kò sí rọrùn fún wa. Bàbá wá wà ní ẹ̀tìkáfù, ẹ̀sìn Ọlọ́run la fẹ́ sìn. Ṣètọ́ni ò ní fẹ́ gbogbo ọ̀nà tí ó fi dínkù. Ọdá gbẹ̀yàn ọ̀bá lè ju fóònù rẹ̀ lé, ó sì máa gbé sí silent. Kò pé ní indàdọ̀rúra, ní cases of necessity lọ́kàn máa yẹ̀wò, bọ́yọ̀ fẹ́ pé àwọn ará lé fún nǹkankan tó ṣe pàtàkì, bọ́yá nǹkankan tí ó lè bàjẹ́, àbówó ẹnìkan tó yẹ wọ́n fún, àbí ọ̀rọ̀ jáká ní tó ṣe tọ́ rántí, bọ́bá rántí ti yanjú yíò náà mẹ́jọ ọmọ dìsọ́bù rẹ̀. A máa wá gbé iPad wá inú kìíní, a máa wá browse, a máa kọ́dà bí èsẹ haramu yóò dì ládáyàn kù, torí tí wọ́n ní àṣẹ ní ìtìkáfù kọ́hùn. Kọ́dà bá bá sí àwọn àfáà mọ́ pé kọ́dà bẹ́yàn bá máa kíwú bá máa sọ̀rọ̀ Ọlọ́run náà mẹ́jọ pọ̀ nínú ìtìkáfù. Ní tí kọ́ pọ̀ ní pé ìbáadà tí wọ́n tọ́ ma dáṣe ìlànàbí fi máa wà ní kíni, ànábì ó nímọ̀ takáfù tí ó wà min qira'ati al-Qur'an, ma kí al-Qur'ani, ma ṣe dhikrullah, subhanallah, Alhamdulillah, ilaha, gbogbo àdìkárù tó bá mọ́ tó bá súnà nábì mú, bọ́bá ti lágbà mọ́, ma yànná fílà. Àwọn ilé ìlọ dá ọ̀pọ̀ ní kíni ní ẹ̀tìkáfù. Bí yẹn bá wà ní ẹ̀tìkáfù kèé jáde illa lil haja, àfi pẹ̀lú tó nídìí tí ó se mọ́ ní, bí ẹni tí kọ̀lẹ́ni tí ó ma gbóúnjẹ wá fún, wọ́n sì ń ta oúnjẹ níbi tí ó jìnà sí masalasi, kò lè jáde bí ọba ti jìnà púpọ̀. Àbí ẹni tí masalasi ò ní tọ́ílẹ̀tì, ẹnìkan wá ní àwọn ní tọ́ílẹ̀tì ń tòsí, yọ́ sá lọ tọ́ílẹ̀tì. Masalasi náà sì ní tọ́ílẹ̀tì, yọ́ jáde kó nú masalasi, gbogbo yíwọ̀n ò burú. Àmọ́ àwọn jáde tí ò nídìí pé mọ̀kànfẹ́ nẹ́sẹ̀ lọ, èyàn ọmọ nàró ẹsẹ̀ bẹ́ẹ̀. Ó sì rọrùn ẹ̀yin obìnrin tọ́kọ yín bá wà ní ìtìkáfù, tẹ́ bá rí pé ẹ pè nọ́mbà wọn, wọn ò gbé, in tó sì ṣe pàtàkì tí nǹkan lè bàjẹ́ ni, obìnrin lè wá ọkọ rẹ̀ wá pé ẹ bá ń pè malam, àmọ́ pẹ̀lú ẹ̀kọ́, torí pé èèwọ̀ ni Alkùránì náà sọ lórí ẹ̀ pé ìsúnmọ́ obìnrin nínú ìtìkáfù àti lóru àti lọ́sàn èèwọ̀ ni. Ìsúnmọ́ obìnrin ẹni kọ́dà lóru, ẹmọ̀ kéèkéé ṣe wọ̀ ní àwẹ̀ kíyàn súnmọ́ obìnrin lóru, àmọ́ bọ́ bá ti wà ní ẹ̀tìkáfù èèwọ̀ ni. Wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ọjọ́ tí lọ́bọ̀ kí n sọ in tí ó lè bá ìtìkáfù jẹ́, tó pé bí i bá ti ṣe ó ti kó nínú ìtìkáfù. Àkọ́kọ́ náà ni pé bí i bá ti jáde jáde tí ó necessary, ìtìkáfù já o. Kọ́dà àwọn àfáà mọ́ mú àpèjú wá pé kí yẹn wá gbọ́ nísìn pé ah, inna lillahi wa inna ilaihi raji'un, brọ́dá kí ní ah, ẹ̀ṣẹ́ lónìí wọ́n sí wọn tọ́ bá lọ jànáza ìtìkáfù já. Bẹ́yàn bá jáde kó ní kíni ìtìkáfù tọ́ lọ bó tọ́ lọ jànáza, torí pé fárúdù kìfáyà ní jànáza. Àwọn tí ò sí ní ìtìkáfù wọn kírun sí lá. Bí wọ́n bá jáde ó lè padà lọ kí tí ẹ, àmọ́ nínú tí ò sáyé fún pé a ṣe jànáza tún wá já ìtìkáfù ní ọjà o. Àbí iyadatul marid, inú tó níládá ní kíyàn lọ kí aláàrẹ, mẹ́yàn bá ti lọ kí aláàrẹ ìtìkáfù já o. Sẹmọ̀ pé ńgbà táwọn bá wí lè yìí mí bá bí àúlá àwọn tí ò ti ẹ̀ níládá, àwọn tó níládá tó já ní ká tó wá pé tí ò ní ládá, mẹ́yàn bá ti jáde ìjákújá. Lápèjúwe mẹ́yàn bá ti ẹ̀ lóhun fẹ́ wá oúnjẹ náà, oúnjẹ tò sí lọ wà, ìwá sí pé ń wárú oúnjẹ kan bí Táíwò wọ́n sì ti ń tà. Bí ẹ̀ bá mọ̀ kún wọn lágbára ìtìkáfù kọmọ se bá dà mí mọ́sọ̀ di yẹ̀yẹ́. Nínú tí mẹ́yàn bá ti ṣe ìtìkáfù já, Ẹ̀yin obìnrin, ká tún padà sọ́dọ̀ àwọn obìnrin. Obìnrin tí ó bá ti rí nǹkan oṣù rẹ̀, ìmà haidọ̀ àbóbímá, ìtìkáàfù já. Ibi tó se déhun náà lọ́lọ́run ní ó se dénú, kò sí kókó nínú maṣálásí, àìdó maṣálásí pẹ̀lú haidọ̀ àbí nifas. Àfóbìnrin tó bá yẹ pé stehabọ̀ ní ń dá láàmú, èyí táwọn àgbàlagbà ń pẹ̀lẹ́ jẹ àwọ̀ ọ̀dá tí è ṣe pé ẹ̀jẹ̀ oṣù ni. Irú èyí hun ẹnu òfin ni pé kò gbọdọ̀ dọ̀tí mọ́sálásí, ọgbọ̀dọ̀ wá tí ó fi páàkì ojú ara rẹ̀ dáadáa. Bí ó kàn bá ti ń rin yọ mọ̀ chíńjì rẹ̀, àmúlẹ̀sẹ̀ tí ká fún tí ẹ̀. Àwọn tí mo rántí ní nínú àwọn ìdájọ́ ìtìkáfù, ẹnu tí wọ́n máa fi kún náà ni pé béèyàn bá ọlọ́mọdé ara burú, bí làákà èèyàn bá yẹ nínú ìtìkáfù, ẹmú jáde o. Èyàn ṣe ìtìkáfù pẹ̀lú pé kọ̀mọ̀ tí ń se. Ọlọ́nkọ́ mọ́sá sàmànà ẹni kọ̀ọ̀kan wa, ọlọ́nkọ́ ṣọ́ wa mẹ́. Gbogbo ẹni tọ́lọ́n bá kádàrà pé o lè ṣe ìtìkáfù tọdún iná, Ọlọ́run ọgbà. Ara àǹfààní ìtìkáfù ni pé ó yẹ kó rí fọ́ọ̀mù yàn pa gbogbo jẹ́gẹ̀gẹ̀gẹ̀ ayé tí lẹ́nu ọjọ́ kan lọ lágbé ọjọ́ méjì jọ mẹ́rin. Mo fi ní ẹmọ́ tún aláwọ̀ gbogbo ayé tí ń bẹ́ntà wọn. Bẹ́yàn bá ti gbé íńtánẹ́ẹ̀tì lọ, gbogbo ayé ló ti gbé lọ́wọ́, kò sí nǹkan mímọ̀, gbogbo ayé wà táyé gan ẹjọ́ wọ ìtìkáàfù. Torí náà tí ń jẹ́ torí ẹmẹ́jà gbàgbé kí ni ìtìkáàfù yẹn ni pé gbogbo ìta ń bá kí látọdún kan yìí, ẹjá kóra dúó pé tí a máa ṣe nìkan ní ìbádàtullah. Ẹ̀bá tí wọ́n ń gbé browsing, ń gbé kìníwọ̀, kọ́dà bẹ́yàn bá rọra fóònù gan àti tó ní nẹ́sẹ̀ àtúnjọgbé wọ́n tún kí ọ tún dáhùn lórí fóònù náà, jáwọn èèyàn náà mọ̀ pé wọ́n wà ní ìtìkáfù. Àmọ́ kò lẹ́tọ́ o kéyàn orí fóònù ìyàwó ẹni àbáwọn ọmọ ọmọ bọ́yá tó ṣe pàtàkì. Ọ̀ọ́kà ti kọ́ wọn ni ó fún wọn lẹ́kọ̀ọ́ pé bí nǹkan báyìí ẹ̀kẹ́ sí lámàyín, ọba ìpérò nǹkan báyìí, irú nǹkan báyìí ẹ̀kẹ́ sí làkàsígbè. Àmọ́ tí wọ́n bá fi wá rẹ́ ni tí wọ́n ké sí àfiwọ́ àfikọ́ dá wọn lóhun o. Èyí sì ṣe wọ̀ kọ́dà bóbìnrin bá wọ́kọ̀ rẹ̀ wá ní tó necessary. Hadithu ya ńlá wa Sọfíyà bintu Huyay, ọlọ́kí ọlọ́ọ̀bá nabi sallallahu alaihi wasallam gbàtà nabi wà ní ẹ̀tìká kọlọ̀nkọ́ masá gbà lẹ́sìn fún wa, kó já ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé àti láyé ọ̀rọ̀. Hadha wallahu a'lam wa sallallahu wasallam wa baraka ala Muhammad.